Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó wà lọ́dọ̀ ti ìyàwó ọ̀dọ̀ yín yẹn tó wà lé yín, wọ́n bímọ fún yín àbí?
Ah, ó bímọ fún mi, ó bímọ ẹyọkan fún mi.
Ọmọ yẹn kan, ọmọ yẹn ti dàgbà.
Ṣé ń gbọ́? Ṣé wọn kọ́ níyàwó ńlé? Wọ́n dẹ̀ fẹ́ wed ìyá Mohbad. Ìgbà tí mo tún kíní ìbéèrè lọ́wọ́ wọn, wọ́n náà wọ́n play game ni. Wọ́n dẹ̀ fẹ́ wed ẹ̀ torí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ Mohbad lọ ṣe ń play game yẹn o. Wọ́n fẹ́ máa gbowó. Wọ́n níbi táwọn ń lọ, wọ́n ní káwọn lọ sílẹ̀kùn táwọn tì. Ṣẹ gbọ́? Gbégbà táwọn pe ìyàwó tó wà nílé, táwọn sit down, táwọn sọ pé wọ́n ní káwọn lọ sílẹ̀kùn ibi táwọn lọ, wọ́n ní káwọn lọ ṣe báyìí. Ìyàwó yẹn gba àwọn gbọ́. Ìgbà tí ìyàwó yẹn rí nǹkan tó ń jáde nínú lára táwọn ń rówó ń bẹ̀. It's all about game. Kéèyàn máa play game bí ìgbà tí èèyàn ta tẹ́tẹ́. Ẹ wò, kọ́lọ́ má yẹ kí ẹyẹ, kọ́lọ́ má yẹ ká ara rè, kọ́lọ́ má yẹ ká ṣọkọ fẹ́. Àwọn obìnrin míì báyìí, tẹ́ bá ti tutù lóbìnrin, lọ fọ́kọ tó tutù, má lọ fọ́kọ kan jàgídíjàgan. Jàgídíjàgan òun ni Jòsí. Ẹ ṣáà rí bóyá ń ṣe. Very arrogant. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹ rí pé woman yẹn náà wà bẹ́ẹ̀, wọ́n jọ ń sọ ni o, wọ́n jọ ń fẹ́ yín. Ẹ rí nígbà tí mo béèrè lọ́wọ́ woman yẹn pé ẹ̀mí ò lọ bára wọn sùn. Ó ní tó bá ti lọ, ó ní tí wọ́n bá lọ sọ́dọ̀, tó bá lọ sọ́dọ̀ ìyá Mohbad, tó bá dé, ó máa ń béèrè pé ṣé wọn ò gùnkè o, ẹ má gùnkè o. Kò sí nǹkan tó ń ṣe tí woman yẹn mọ̀. Gbogbo ilé olóògùn náà jọ máa ń lọ. I dey tell you. Mi hate wọn o. No, mi hate èèyàn kankan tèmi. Me, I just dey tell my truth o. I don't care about anybody o. Wọ́n àwọn èèyàn sọ pé ọ̀gá Tọ́lá ní, ọmọ yẹn ń parọ́ kú. Ó ní mò ń parọ́. Ó sọ pé Wùnmí ń parọ́. Mi mọ̀ Wùnmí rí, kí lẹ expect kí n sọ? Gbogbo ìgbà táyé ń sọ̀rọ̀ yìí, kí lẹ̀yin expect kí n sọ? Gbogbo bẹ́ẹ̀ mi àti wọ́n ṣe ń sọ̀rọ̀, ṣé mo mọ̀ Wùnmí rí ni? Kí ni nǹkan tẹ́ expect kí n sọ? Ẹ fẹ́ kí n sọ pé Wùnmí ọmọ yẹn nice, ọmọ tí mi mọ̀ rí. Ẹ ti gbà pé ọ̀dọ̀ bàbá Mohbad ni mo wà ní. Gbogbo bá ṣe sọ̀rọ̀ tó yẹ, ẹ máa dúró ọ̀tá sọ. Voice note sì pọ̀ rẹpẹtẹ. Ṣé ẹ máa dúró ọ̀tá ti sọ? So mélòó ni kí wọ́n sọ pé Wùnmí yẹn ọmọ yẹn da, ọmọ tí mi mọ̀ rí. Mi mọ̀ rí náà. So kí lẹ expect? Máa ná ọmọ yẹn ń parọ́ jàre, ọmọ yẹn gan ń parọ́ jàre. Ah, pé bàbá Mohbad tó jẹ́ pé ó ti ṣe kinní kan, ọmọ yẹn gan ti, bọ̀bọ́ yẹn ti kú. Bọ̀bọ́ tó ló ti kú. Ah, bọ̀bọ́ tí bẹ̀yẹn ti sọ fún mi náà pé Mohbad ti kú. Mo tún béèrè question lọ́wọ́ ẹ̀. Ṣẹjọ́ ṣé mi béèrè lọ́wọ́ Yèyé Lọ́ládé pé báwo ni Mohbad, àwọn náà wọ́n bá ń lẹ̀lẹ̀ pé ó ti kú, ó ti kú, tó ti kú pátápátá. Wọ́n náà wọ́n bá ń bẹ̀ ó ti kú. Mo dẹ̀ béèrè pé ṣé kí ni lè ṣe, wọ́n láwọn ò lè fọwọ́ kàn. Wọ́n ní gbà tí ambulance dé gan, àwọn tún ní ká ambulance yẹn kó bá wọn wò pé nọ́ọ̀sì yẹn sọ pé nọ́ọ̀sì tó tẹ̀lé ambulance wa ó sọ pé ó ti kú. Ẹni tí mo sọ nínú voice note yẹn, mo ní ọmọ yẹn ti kú jàre. Ẹ wo, gẹ́ ìwọ̀n ọmọ yẹn gan ń parọ́ jàre, ọmọ yẹn ò lóòótọ́. Kí lẹ fẹ́ kí n sọ? Ẹ wá kọ̀ tẹ wá ń ṣe bẹ́ẹ̀ ní wípé ìgbà tó wà lọ́dọ̀ Wùnmí ló sọ o. Ìgbà tó wà, kí ló fi kàn mí? Ṣé ẹ fẹ́ fọlọ́pàá mú mi? Ṣé mò ń gbowó iṣẹ́ tí mò ń ṣe? Wọ́n wá ń twist ẹ ti get. Tẹ bá dẹ̀ gbọ́ voice note yẹn, gbọ́ bí tí mo ti sọ pé àṣé daddy wà, àwọn tó bá wa tọ́jú daddy nìyẹn o. Èmi àtẹni tájọ́ ń sọ̀rọ̀ mọ́, àwọn ẹni tó bá wa tọ́jú daddy nìyẹn o. Èmi àtẹni ẹ̀ dẹ̀ máa ń sọ̀rọ̀ gan-an. Kí ni big deal? Mo ti mọ̀ ẹni tí mo ti mọ̀ more than how many years back. Kí ni big deal pé mo bá sọ̀rọ̀ mi ìdẹ̀ mọ̀ pé ó máa record mi náà? Kí ni big deal ńbẹ̀? Ẹni tí mo ti mọ̀ more than how many years tèmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀, èmi àti ìyàwó ẹ̀ máa ń sọ̀rọ̀. So okay, ó fẹ́ máa fi, ó ní kí n fóun ní details bàbá Mohbad kóun máa fi ṣe content. Mi ò dẹ̀ fún náà nìyẹn, mi ò dẹ̀ mọ̀ pé ó máa máa record mi, which is fine. Kí ni big deal ńbẹ̀? Ó dẹ̀ record mi náà, ṣé mo lọ bá jà ni? Kò sí èyí tó kàn mí náà. Mi mọ̀ Wùnmí rí náà. Ẹjọ́ ṣé gbogbo bí èmi àti bàbá yìí ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣé ẹ rí pé mo bá ìyá Mohbad sọ̀rọ̀ ni? Mi mọ̀ ìyá Mohbad rí. Bàbá yìí nìkan mo bá sọ̀rọ̀ náà àti gbogbo àwọn family ẹ̀, mi ì mọ̀ ìyá Mohbad rí. Mọ̀ ìyá Mohbad rí náà. Ṣé ìgbà tèmi àti ìyá Mohbad ń sọ̀rọ̀, èmi àti ìyá Mohbad ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ Wùnmí, a ti sọ̀rọ̀ Wùnmí dáadáa. A ti sọ̀rọ̀, èmi àti ìyá Mohbad ti sọ̀rọ̀, tá ti sọ̀rọ̀, tá ti jọ sọ̀rọ̀ Wùnmí dáadáa.
So kí ni? So kí ìyá Mohbad wá record mi sí, wọ́n á gbé mi síta, ẹ gbé mi síta, kí ló kọ́ èmi? Àtijọ́ sọ̀rọ̀ Wùnmí dáadáa náà. Mi àti wọ́n ti sọ̀rọ̀ tí mo ti gbé Wùnmí, tí Wùnmí wà lórí fóònù, tájọ wà lórí fóònù, tájọ ń sọ̀rọ̀, tátijọ́ sọ̀rọ̀ hours náà. So tó ń bá record mi sìn, wọ́n á wá lọ gbé síta, wọ́n á máa, ẹni tó bá yé ló máa yé náà. Ṣé màá máa bẹ̀rù ni? Who cares? Àwọn mìíràn ní ṣebí ìbọ́dọ̀ Jòsí ló wà tẹ́lẹ̀, ṣe bọ́dọ̀ Jòsí ló wà, ọ̀dọ̀ Jòsí ló wà, ṣe bọ́dọ̀ Jòsí ló wà. Èmi ò ṣe níbí náà, kí ni fẹ́ fi Jòsí ṣe? Ṣe èèyàn máa ṣe báyìí? Tẹ bá rí ọ̀rọ̀ àdúrà ẹ̀bẹ̀ tí mo bẹ̀ kó fi Wùnmí sílẹ̀ tí ò dẹ̀ gbọ́. Tẹ bá rí àdúrà ẹ̀bẹ̀ tí mo bẹ̀ pé kó fi ọmọ yẹn lẹ̀. Tẹ bá rí àdúrà ẹ̀bẹ̀ tí mo bẹ̀. Ṣé mi gba Wùnmí lọ́wọ́ ẹ̀ ni? Mo gba Wùnmí lọ́wọ́ ẹ̀ náà. Ẹ má dúró irọ́ tó fẹ́ pa mọ́ Wùnmí ni. Ó ti gbà pé voice note wà lọ́wọ́ mi. Voice note yẹn, ẹ má dúró irọ́ tó fẹ́ pa mọ́ Wùnmí. Ó fẹ́ parọ́ mọ́ Wùnmí ni now. Gbọ́dọ̀ Wùnmí, ṣe bọ́dọ̀ Jòsí ló wà tẹ́lẹ̀? Ṣé wọ́n gba salary lọ́dọ̀ wọn ni? Ṣe bọ́dọ̀ Jòsí ló wà tẹ́lẹ̀ kó tó wá sọ́dọ̀ Wùnmí? Tí má wá sọ́dọ̀ Wùnmí, ṣé Wùnmí fún mi salary ni? Mo wá help ẹni náà. Understand? Báwo mo ṣe máa dúró sọ́dọ̀ Jòsí? Ọlọ́run má jẹ́. Tó bá pẹ́ Jòsí ni mo ṣe wà dì sí. Ẹjọ́ báwo mo ṣe máa ṣe ná? Ojú kọ̀ máa tì mí ni. Pẹ̀lú gbogbo yàmàyàmà tó ń ṣe, mo dẹ̀ róòtọ́. Okay, ṣé màá máa ṣe báwọn Aries ṣe ń ṣe tó ń bínú lójoojúmọ́? Tí mo dẹ̀ ti rí òótọ́ láti ilẹ̀, màá wá jókòó tì. Ṣé gbajúmọ̀ ni mò ń wá ni? Àbí mò ń wá fame? Mi ò ṣe, mi ò ń ṣòṣì o. Báwo mo ṣe máa jókòó ti èèyàn tí mo mọ̀ pé ó ń parọ́? Màá dẹ̀ máa dúró, màá dọ́ alẹ́, màá máa gbàdúrà lọ́wọ́ Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa. Omijé opó màá máa ké lójoojúmọ́, màá máa pọmọ lọ́mọ lẹ́kún. Ṣé yẹn dáa ni? Mi rò bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó ṣe fojú Wùnmí rí nígbà yẹn ni. Mi rò bí ẹ mọ nǹkan tí ọmọ ọlọ́mọ go through ní gbogbo time yẹn. So gbogbo yẹn sìn, tí bá pè mí mọ Wùnmí rí, gbogbo nǹkan tó máa máa go through nìyẹn, màá wá jókòó sọ́dọ̀ Jòsí, màá máa bá parọ́. Torí pé mo fẹ́ di blogger káwọn èèyàn lè mọ̀ mí, kí 3,000 máa wò mí àbí? Ṣé tèmi bá wà lọ́dọ̀ Jòsí, ṣé gbogbo àwọn UK yẹn máa lẹ́nu ń bẹ̀ ni? Àwọn UK yẹn ò lẹ́nu ń bẹ̀ náà. Nǹkan tí èmi ní lọ́wọ́, nǹkan tí èmi ní lọ́wọ́, àwọn UK yẹn ò ní. Up to today, bó ṣe ń bá Jòsí sọ̀rọ̀, kò tí ì bá sọ̀rọ̀ tèmi bá sọ. Ẹ́ nǹkan tí èmi ní lọ́wọ́ ń pa Jòsí ó pọ̀ rẹpẹtẹ. So màá torí pé àwọn èèyàn fẹ́ wò mí, 3,000 fẹ́ wò mí, màá jókòó ti Jòsí, màá máa support Jòsí. Ọmọ ọlọ́mọ á máa ké, mi ò lè ṣe o. So àwọn èèyàn máa pè mí ní blogger àbí Jìtá General Tọ́lání, graduate Tọ́lání. Àwọn èèyàn máa máa pè mí, wọ́n máa máa hail mi, bó ṣe ń hail UK, bó ṣe ń hail Bukky yẹn làwọn èèyàn ṣe máa máa hail mi. So bó ṣe ń hail Bukky yẹn làwọn èèyàn ṣe máa máa hail mi àbí? Màá jókòó síbẹ̀, màá máa fọ́mọ lọ́mọ lọ́rùn. Mi ò lè ṣe o. Àbí? Màá kọ́, àbí? Èmi náà ti rówó náà, àwọn èèyàn máa fún mi lówó lọ underground. Wọ́n máa fún mi lówó, màá ṣí YouTube. Àbẹ́ ẹ̀ rí bí UK ṣe ń ṣe ni. Ẹ rí bí Bukky ṣe ń ṣe tó máa ṣí YouTube, ó máa ṣe live, ó máa ṣe YouTube, ó máa ṣe TikTok, ó máa ṣe Instagram, ó máa ṣe gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ pé a fẹ́ pa ọmọ ọlọ́mọ. So èmi náà á jókòó, màá máa bú Wùnmí, gbogbo èèyàn máa máa kí mi pé Tọ́lá ní ẹlẹ́nu bẹ́ẹ̀ o, ẹlẹ́nu bẹ́ẹ̀. Ah, Tọ́lá ní lẹ́nu gan o, Tọ́lá ní hot gan o, lórí ọmọ ọlọ́mọ. I can't do that now, mo lọ́mọ obìnrin náà. Báwo ṣe máa ṣe bẹ́ẹ̀? Mi ò lè ṣe o, ọmọ kan yẹn, èmi ò lè ṣe o. Tí bá máa dúró ẹ̀bẹ̀ tí mò ń bá wọn bẹ̀ Wùnmí, tí máa ń bẹ̀ wọ́n lẹ́yìn kó tó di pé mo bọ́ sínú wọn bí mi. Tí bá mọ bí máa ń bẹ̀ wọ́n, mo bẹ̀, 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 kó jọ, kó jọ, kó má ṣe ọmọ yẹn lọ́mọ báyìí. Wọn ò gbọ́ náà. Àwọn ló bí mi nínú náà. Kí ló tẹ fẹ́ bá ayé ọmọ ọlọ́mọ jẹ́? Mo mọ̀ pé irọ́ ló fẹ́ wá pa wọn náà. Ẹ ti gbà pé mo gbà tí mo béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n dá ọ̀tọ̀ mọ̀. Ṣé rí pé èmi nìkan ló sọ fún pé àwọn ò dá ọ̀tọ̀ mọ̀? Ṣé ẹ̀yin ti gbọ́ rí kán sọ bòmí pé àwọn ò dá ọ̀tẹ̀? Pé àwọn ò dá ọ̀tẹ̀. Wọ́n ti bí èmi sọ láti ilẹ̀ pé àwọn ò dá ọ̀tọ̀ mọ̀ yẹn. Wọ́n ò mọ̀ pé àwọn sì máa mọ gbogbo àwọn wèrè yìí rí. Irọ́ náà bá pa ọ̀nà. In fact, mo mú fídíò yẹn báyìí, mo cut ẹ̀, mo send ẹ̀ sí Gistlover ni. Tí Gistlover náà gbé tí gbogbo ayé gbọ́. Ṣé rò bí èmi ráyè àti wá ba tèèyàn jẹ́? Ṣé Wùnmí, ṣé tí ó bá jẹ́ pé èmi jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ fún owó, ṣé kìí ṣe ọ̀dọ̀ Jòsí ni máa wà ni? Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Jòsí, ẹ̀ máa dúró nǹkan tó gain, ẹ̀ mọ owó tó ń make ni. Ẹ mọ̀ pé irọ́ láyé ń rà ni. Ayé ò fẹ́ òótọ́.
Tí mo ṣe show tán tí 200 máa máa wò mí, ọ̀dọ̀ Josie 3,000 ló máa wò ẹ̀ nà. Irọ́ ló ń pa. Yomi tó dé ní last week gan, ẹ̀ rádúró owó tó ti make ni. Tó bá ti ń support Josie, ó máa make owó gidi náà. Àwọn afa àwọn ọmọ mi lẹ́nu ilé, màá lọ máa support òṣì torí mo fẹ́ rówó lórí social media. Ọmọ ọlọ́mọ máa sunkún. Mi ò lè ṣe ń tèmi o. So kí ni màá máa ṣe ń sìn? So tí justice bá wà lọ, màá máa lọ church, màá lọ máa bẹ lọ́hùn. Mi ò lè máa dẹ̀ mọ̀ pé nǹkan burúkú ni mò ń ṣe. Màá wá máa lọ church all the time, màá lọ máa kúnlẹ̀ fọlọ́run, Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi o. Can't do that o. Màá lọ máa bẹ Ọlọ́run lójoojúmọ́ lẹ́yìn tí mo ti fowó ẹkún, owó ọmọ ọlọ́mọ, màá ti fi rówó. Ẹ́ màá ti fi rówó. 3,000, ẹ mọ̀ pé àwọn tó sick ló pọ̀ jù ní àwọn 3,000 máa máa wò mí lórí social media lórí pé mo fẹ́ bà tèèyàn kan jẹ́, máa máa mú Liam ọmọ kékeré, máa máa bu wọn, máa ṣépè fọmọ ọlọ́mọ. Máa máa bu báwo mo ṣe fẹ́ ṣe. Tí má ṣe irú ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ń ṣe. Tí mo bá ṣe irú ẹ̀, máa bọ́ sórí social media yìí, máa wá tọrọ forgiveness lójú gbogbo ayé ni. Mi ì ní lè sùn. Máa bọ́ sórí social media, máa rò bí wọ́n fún mi ní ìwọ jẹ ni. Ọlọ́run má jẹ́ ń ṣe nǹkan òṣì. Màá máa bẹ̀rù life mi lójoojúmọ́. Màá máa ronú. Because èmi mọ nǹkan tọ́mọ yẹn pass through for real. Ìgbà tí gbogbo bó ṣe, gbogbo kíní yẹn ṣe tough. Ṣé bí mo bá sọ̀rọ̀ directly every time, every day, every day, àárọ̀, ọ̀sán, alẹ́. Ṣé mi mọ nǹkan tó go through ni? So tó bá pé mò ń pin ní neck ẹ̀, á máa go through kíní yẹn because kò ní máa bá mi sọ̀rọ̀. Á máa go through àdúrú nǹkan yẹn. Èmi ẹ̀dẹ̀ ni màá máa cause ẹ̀ ní pain yẹn. Báwo mi ṣe máa máa cause ọmọ kékeré ní pain? Kójú òun ló pọkọ ẹ̀ gan, kó fìbọn sọ́kọ ẹ̀ lọ́rùn, mi ò lè ṣerú ẹ̀ fún. Kójú òun ló pọkọ ẹ̀, kó mú ìbọn báyìí, kó ní wọ́n rí ìbọn lọ́wọ́ ẹ̀. Wàláì tàláì, mi ò lè ṣe bẹ́ẹ̀ fún. Kán ní wọ́n rí ìbọn, ó mú ìbọn dání, ó dẹ̀ mú ọkọ̀ kọjú ìbọn sí, ó yìn fún. Mi ò lè pin neck ẹ̀. Ìyẹn tún kọ́. Kí ló ti máa ṣe bẹ́ẹ̀? Ah, mi ò lè ṣe o. Ṣé mi lọ́lọ́run tó ní kó dájọ́ ni? Ọlọ́run lọ́ba dájọ́ dájọ́ náà. Èèyàn máa máa sọ pé òun ṣe nǹkan kan, wàá tún máa gbẹ̀ṣẹ̀. Ṣé Ọlọ́run sọ pé kéèyàn fìyà jẹ ọmọnìkejì ẹni? Ọmọnìkejì kò bá pààyàn, ṣé wọ́n ní kó fìyà jẹ ni? Ṣé wọ́n jẹ́ law ni? Law nìkan ló máa ń ṣe nǹkan fún yàn tí ò kí ń sí repercussion. Law. Law. Because Ọlọ́run tí ó wà nínú Bíbélì, Ọlọ́run ti fi law. Ṣé láwọn tó máa ń, bọ́lọ́run ṣe máa ń sọ pé thou shalt not kill, ìwọ kò gbọdọ̀ pànìyàn yẹn. Gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ agbanipa tó jẹ́ pé tó máa ń ṣiṣẹ́ tíjọba bá ní pé kó lọ pa àwọn èèyàn by hanging yẹn, tó ń ṣiṣẹ́ yẹn fún ìjọba, kò ṣẹ̀ṣẹ̀. Torí pé kí ni ìjọba wọ́n ń ṣe according to the law ni. Kì í ṣe pé wọ́n dédé ṣiṣẹ́ yẹn. Wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn. Ṣé bẹ́ẹ̀ wọ́n sọ pé ìwọ kò gbọdọ̀ pa ènìyàn? Ṣé ẹjọ́ ṣé àwọn tó ń ṣiṣẹ́ fún ìjọba tó jẹ́ pé tó bá ní kó lọ hang àwọn èèyàn kan máa lọ hang wọn yẹn? Ṣé ó mean pé wọ́n ṣẹ lọ́hùn? No. Anything tí law bá ti kọjá ẹ̀, law ló máa give. Law nìkan ni ò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Law nìkan ló lè ṣe nǹkan torí nínú Bíbélì náà ó wà. Màá jókòó síbẹ̀, màá máa pin neck ọmọ ọlọ́mọ, màá ní ó pọkọ ẹ̀. Ó bá face ọkọ ẹ̀ pẹ̀lú ìbọn, mi ò lè pin neck ẹ̀. Má ṣe máa wò pé ó ti ya wèrè, ó ti ní mental problem, ó ti sick ni. Nǹkan tí màá máa rò lọ́kàn mi nìyẹn, but mi ò lè pin neck ẹni tó ti sick. Ṣé wàá tún máa pin neck ẹni tó ti sick? Wá jókòó síbẹ̀ yẹn, ẹ máa máa bọ́ ọmọ kékeré, màá mú ọmọ òkúkú, ọmọ òkúkú ọmọ ọdún kan, màá máa ṣépè fún látàárọ̀ dalẹ́, màá ní mò ń ṣe show. Màá dẹ̀ máa, ọmọ mi á wọlé, màá máa peck àwọn yẹn, màá máa kiss wọn. Irọ́ o, I can't do that. Ẹni tó láyọ̀, tó lọ́mọ tó fẹ́ kiss ẹnìkan ló lè ṣe irú iṣẹ́ yẹn. Báwo mo ṣe máa máa ṣe? Àdé máa dín ní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tèmi o. Mo dúpẹ́, mi ò regret ẹ o. Mo dúpẹ́ o pé mo dúró tì. Kì í ṣe pé torí pé ó jẹ́ Ọmọ́wùnmí o. I will do it for anybody, not because of Ọmọ́wùnmí. I did it for women, not for Ọmọ́wùnmí. Tí ẹ̀yin tẹ́ bá understand ò bá understand, not because ó jẹ́ Ọmọ́wùnmí. I did it for women. Fún àwọn obìnrin, not for Ọmọ́wùnmí at all. Kò ṣe nítorí Ọmọ́wùnmí náà. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n hospitalize, èmi ò mọ̀. Ìgbà tí èèyàn bá ń ṣe show everyday náà kò ní break down. Kí èèyàn má ní life, kí èèyàn máa ṣe show everyday. Torí pé ẹ̀ ń wówó yìí náà ni. Kí èèyàn máa ṣe show láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó máa ṣe 6 hours lẹ́yìn, 6 hours lọ́la. Ìgbà wo lẹ ní break down? Irú owó kówó wo nìyẹn náà? Irú owó kówó wo nìyẹn? Kí èèyàn máa ṣe show everyday torí o fẹ́ gbowó. Tap, tap, tap. Ẹ tap, ẹ tap, kán lè tap torí o fẹ́ gbowó lórí social media. Ẹ wo, mo ráyè wàhálà ń tèmi.
Ọlọ́run lọ́ba ló ní dédé o. Nǹkan tí èèyàn máa dà, èèyàn máa dà. Mi ò kọ́ ṣépè látàárọ̀ dalẹ́, èpè ò lè ràn mí. Àfi tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mò ń sọ nípa Jòsí, àfi tó bá jẹ́ pé mo parọ́ mọ́ Jòsí, àfi tí ò bá sọ pé wọ́n kó góòlù ọmọ ẹ̀, ó lọ wá góòlù lókè ó bá. Mi ò parọ́ mọ́ yàn, mi ò parọ́ mọ́ yàn o. Torí mi ò hate èèyàn kankan. Ẹni tó bá hate èèyàn ló máa ń parọ́ mọ́. Mi ò hate èèyàn kankan. Mi ò hate Mohbad, mi ò hate Wùnmí jáde, mi ò hate Wùnmí, mi ò hate Jòsí gan. Mi ò hate Jòsí, mi ò hate Wùnmí, mi ò hate èèyàn kankan. Mi ò hate àdúrà, mi ò hate èèyàn kankan. Mo ń ṣe life mi ni. Mi dẹ̀ kí n ṣe pé mo dẹ̀ fi yín pawó. Èèyàn mélòó ló ń wò mí tí màá máa fi yín pawó? Ṣé mò ń parọ́ mọ́ yín ni? Mi ò parọ́. Àwọn tó ń parọ́ lórí social media ló ń ríyàn wò àwọn. Mi ò wérò. Ọjọ́ ọ̀la mi ni mò ń rò. Mo láwọn ọmọ tèmi ńlé. Wọ́n máa parọ́ mọ́ èèyàn kan. Báwo mo ṣe máa parọ́? Kí Jòsí bọ́ta kó lóhùn sọ bẹ́ẹ̀ fún mi náà. Àbí kó wá gbé mi lọ court. Ẹ stop ẹ o. Mi ò ń ṣe, mi ò ń wá, mi ò ń wá, mi ń ṣe nǹkan tó máa kí n torí pé mò ń wérò kí voice note máa gbé mi lọ́kàn. Ṣé voice note wá jẹ́ nǹkan tó máa gbé èèyàn lọ́kàn? A fi fìlà pérín. Wọ́n ní ìjọ́ kan ló máa ń níyì mọ́. Lẹ́yìn voice note yẹn, kí ló tún kù? Àwọn èèyàn máa máa bú ẹ. Àwọn èèyàn tó play voice note fún náà tún máa fi bú ẹ lọ́la. A fi fìlà pé erin, pa erin, àbí báwo la ṣe ń sọ. Ìjọ́ kan ló máa ń níyì mọ́ náà. Bí gladiator ìyá wa ṣe wà, bó ṣe wà yẹn. Gladiator ìyá wa bó ṣe wà yẹn. Mo ní voice note ẹ̀ tó yapa. Mi dẹ̀ record ẹ̀ rí láyé mi. Mi record ẹ̀ rí o. But mo ní tó yapa. But kí lèèyàn fẹ́ gbà ń bẹ̀? Mo kọ́ àwọn nǹkan kan míì wà, wọ́n máa entrust ẹ̀ sí èèyàn lọ́wọ́. You don't just have to do it like that. Life is not like that. Àwọn nǹkan kan wà tó máa entrust sí èèyàn lọ́wọ́. Tí èèyàn bá entrust nǹkan sí mi lọ́wọ́ báyìí, kò sí nǹkan tó lè máa ṣẹlẹ̀ bí iná bá ń jó kó jò máa rọ̀, mi ò ní gbé síta. Kò sí èyí tó kàn mí. Gbogbo èèyàn bá bọ̀ síta kó máa bú ìyá yẹn báyìí, kó bu látàdá lẹ́yìn ò ní kí gbé. I won't do that in my life. Tí Jòsí gan ní bó ṣe jẹ́. Even tí Jòsí gan, mi, ẹ rí pé tó bá ti parọ́ mọ́ Wùnmí, màá kọ́ cut kan níbi tó ti sòótọ́ fún mi, màá gbé síta. Mélòó ni voice note tí mo play nínú voice note Jòsí? Because kò worth at the end of the day. Bàbá bàbá Liam ni. So kí ló wá ṣẹlẹ̀? Ṣé ọmọ ọmọ ẹ̀ ní Liam at the end of the day now? Kí mo fẹ́ ṣe sí? Ṣé èèyàn máa gbèjà èèyàn? Màá máa gbèjà Wùnmí sìn, màá wá ní pé kílé wọn bàjẹ́ kó dọ̀la. Tó bá di lọ́la, tó bá di lọ́la tí Wùnmí bá lóun fẹ́ lọ bẹ bàbá ọkọ òun kọ́, kí lẹ̀yin fẹ́ ṣe sí? Ta ni anybody tó lè stop ẹ̀? Wọ́n ní láti máa fi gbogbo, kí èèyàn máa fi chances sílẹ̀ nígbà míì. Kó ṣe gbogbo nǹkan lè máa, gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ yìí, ẹ understand. Tó bá di lọ́la tó bá ní okay o, òun fẹ́ lọ bá bàbá ọkọ òun o, àbí à, mo lálàá o, ọkọ mi ní kí n lọ bá bàbá ọkọ òun. Kí ni mo fẹ́ ṣe sí? Ṣé màá sọ pé no? Ṣé èmi ò ní bàbá ọkọ tèmi nílé? I won't do that now. So torí ẹ̀ nìyẹn ṣe máa, èèyàn gbọ́dọ̀ máa jàjà tán. Ìjà àwọn ọba, ìwọ̀nba kí èèyàn jà díẹ̀, kí èèyàn gbójú. Ah, mi ò like ìjà o. Kí èèyàn ja ìjà káàkú káàkú, èmi ò ń ṣe ń tèmi. Ẹni Gùrẹ́sì l'accident yẹn sì kó jẹ́ Jòsí lọ́lọ́ l'accident, màá fì fún. Because mi lè dá èèyàn kankan. Mi ò fẹ́ kó l'accident, mo fẹ́ kí ó fúnra rẹ̀ rí nǹkan tó fọwọ́ ara ẹ̀ fà. Tó bá di lọ́la tí Jòsí bá ní Liam mú fọlọ́run bẹ̀ má bínú o, tó bẹ̀bẹ̀, tó bẹ̀bẹ̀, tó bọ́ síta, tó bẹ̀bẹ̀, tó bẹ̀ Liam, kí ni mo fẹ́ ṣe sí? Ṣé gbogbo èèyàn àwọn tó ń kí ló fẹ́ ṣe? At the end of the day, ọmọ ọmọ ẹ̀ ni. I understand. Èèyàn ní láti máa fi bẹ́ẹ̀ sílẹ̀. Tó bá ní o nífẹ̀ẹ́ Wùnmí, ìyẹn ò ní pé kó máa ṣe ìjà àjà tán. Kíní kan o, kíní kan o, àdúrà ń bú Wùnmí o, ó dìgbà tá bá bú o, ayọ̀ ń bú Wùnmí o, èmi ò ń ṣe gbogbo ìyà báyìí. Kíní kan o, kíní kan bú Wùnmí lọ́la o, ẹ bá bú o, Blessing bọ́ta ó ń bú Wùnmí o, ẹ máa bá bú, níbo mo ti ráyè yẹn. Màmá yẹn máa bú yàn káàkiri. Ṣé mi jẹ́ professional abuser ni? No, I don't do that. Just ignore, just ignore because Ẹni tó ń bú gan, mò ń sọ fún pé kó ignore ẹ̀mí àbọ̀tà máa máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. Don't do that. Gbogbo ẹnikẹ́ni tó bá bọ́ta tí Wunmi, even k'Àdúrà bọ́ta lọ́la kó bẹ̀rẹ̀ sí ní bu, kò sígbà tójú ò ní já. Kò ju bẹ́ẹ̀ lọ. Àfi tó bá pé òótọ́ ló bá sọ, tó bá parọ́ mọ́, ó máa di stage kan, wọ́n máa jókòó máa wò pé nǹkan tí mo ṣe yóò dá. Conscience wa, everybody ló ní. Everybody ló ní. Tó bá tó time, ó máa feel bad fúnra ẹ̀. Tó bá sì ń jàǹpátá jàǹpátá, tẹ́nìyàn bá wá dẹ́ lóhùn mọ́, wà wá conscience á máa worry ẹ̀. Ẹni tó ń bá jà, tẹ́ni tó ń bá jà bá ń, ẹni tí èèyàn bá ń bá jà, tó bá ń retaliate, tó ń bẹ jà, tó bá ń fight back, ní conscience ò ní worry ẹ̀. Wàláì, tí ẹni yẹn ò bá sọ̀rọ̀ mọ́, tó ń wò ẹ́, o ò ní lè sùn. Àwọn irú UK ń sìn tó wà restless, ẹ mọ̀ pé torí Wunmi ò dá lóhùn ló ṣe wà restless. Conscience ló ń ṣe, ó fẹ́ kí Wunmi wá bá òun pín nínú ẹ̀ṣẹ̀ yẹn, pé kí wọ́n mọ ìdí tí ẹ̀ dá mi lóhùn, kó má dàbí kó tẹ̀lé di two fighting, so that Ọlọ́run á lè mọ̀ pé mo bu òun náà ti bú mi padà. Nǹkan tó ń ṣe nìyẹn náà. So that Ọlọ́run gan á lè mọ̀ pé ah, bí mo ṣe bu òun náà ti bú mi padà. Tá à ń ṣe níbo ló ti ráyè àti máa búyàn, èwo làbúrò máa búyàn kọ kiri. Tí èso kan mi ò rí ẹni tó máa búyàn kó búyàn o. Ẹni tó máa bọ́ta ṣe show, kó ṣe show, ẹ fi wọ́n lẹ̀ o, wọ́n fẹ́ lóhùn wọn. Àbí ẹ̀yin tèmi? Gladiator àbí retired general Ọládélé Williams ṣọ́ ti lọ. Àwọn tí UK ti lọ sùn anyway. Àwọn ará Amẹ́ríkà nìkan, àwọn Amẹ́ríkà nìkan ló wà níbẹ̀. Ẹ̀yin tí Amẹ́ríkà. Everybody máa wà okay last last. Everybody máa wà okay last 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 last. Naija ṣì wà ń bẹ̀, ẹ̀yin tàbújá. Ẹ̀yin tàbújá. Kí lẹ̀ ń ṣe lábújá? Australia, ìyá, wọ́n ní prayer show. Ẹ̀yin tí Australia, àwọn ìlú yẹn àmọ́ bá ṣe lè débẹ̀. Àwọn ìlú kan wà báyìí, mi ò mọ̀ bóyá mo lè débẹ̀ láyé mi. Ah, Canada lẹ wà, máa bọ́ sẹ̀dá ló ń gẹ. Canada, Fola Davis, US, ìyá. Gbogbo yín lẹ wà lọ́nà tó jìn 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 jìn. Ìyá Australia for life. Australia ni fúnmi fúnmi náà wà. Gbogbo wa náà la máa kéré oko délé. Come o, come to where? To Australia. Wetin happen? Báwo mo ṣe máa débẹ̀? Ẹ sọ fún mi, báwo mo ṣe máa débẹ̀? You are in summer, how I go reach there now? Báwo mo ṣe máa débẹ̀? Ó yẹ sọ bí mo ṣe débẹ̀ fún mi. Oya, tell me now, how I go come reach that place now? Báwo máa ṣe dé gbogbo ìlú yẹn? Màá jókòó sórí plane. Ẹ jọ Sophia yẹn, Sophia Momodu, baby mama Davido yẹn. Baby mama Davido yẹn, Sophia. Ẹ jọ, ṣé kò ní máa wọ Davido lójú bẹ́ẹ̀ yẹn? Ìyá Ọládélé. Ẹ jọ, ìyá wa, ẹ jọ, ṣé Sophia yẹn, ṣé kò ní máa wọ Davido lójú bẹ́ẹ̀ yẹn? Èwo ló ń jẹ́ I'm Josie? Josie just drop a single feature Adura.
Ṣé Josie ló drop, ló ṣe single pẹ̀lú Àdúrà? Wọ́n wà okay. Ṣé Josie ló ṣe single pẹ̀lú Àdúrà? Morenike Okono, is it Josie and Àdúrà? That's good. Ah, but girl yẹn, ọmọ ní Chioma náà ò bàjẹ́, but ah, girl yẹn mọ̀ra mú ju Chioma lọ. Ó mọ̀ra mú ju Chioma lọ. Chioma kúrú nà. Wọ́n wà okay. Àwọn tí Josie ló máa máa bínú, àwọn ò ń bínú nà. Àwọn tí Josie ló máa máa bínú pé ah, ẹni tó yẹ kó rán lọ sẹ́wọ̀n, ẹni tó ní kó competition fún, ó tún lọ bá ṣe single. Ah, girl yẹn fine náà, ó mọra mú dáadáa. No, kò mọra mú ni, ọ̀tọ̀ ní kéèyàn lówó, kò mọra mú, ó kúrú nà. Kò mọra mú, kò mọ akọ́ṣe. Chioma ò mọ akọ́ṣe, wo eléyìí ní charisma. Ó lajú ju Chioma lọ, Chioma ò lajú nà. Chioma ò lajú. Chioma ò mọra mú. Ó wà okay, but ó kúrú. Girl eléyìí ní charisma gan. Eléyìí ní charisma. Okay, not Josie Aloba. Táwa ni? Ah, mo rò bí Josie lẹ ní ṣe kíní ni. Ah, Sophia, èmi like Sophia yẹn. Ó jà. Nítorí pé ó ń bèbí yẹn náà ni gbogbo náà àwọn alékè ṣe fẹ́. Ó ti yé yín, àwọn tó máa gbé girlfriend, tí bí Davido gbé girlfriend wálé lọ́la, Chioma ò lè lọ. Kò ní kó gbé wọnú ilé. Chioma ò lè bínú. But Sophia yẹn ò ní gba gbogbo nonsense yẹn náà. Ó yé yín. Davido tó bá gbé girlfriend wọ sínú ilé Chioma, kò ní bínú. Bó bá àbúrò Chioma sùn, bó gbẹ̀gbọ́n Chioma sùn, Chioma ò ní lọ. Chioma ti look, ó ti ṣe bí ẹni tó desperate jù. For real. Chioma look ẹni tó desperate tí ò ní life, tó jẹ́ pé Chioma look èèyàn tó jẹ́ pé gbogbo ayé mi Davido ni. Ọpẹ́lọpẹ́ Davido láyé mi. You get? Ọpẹ́lọpẹ́ Davido láyé mi. Ẹ ti get? So, but ọpẹ́lọpẹ́ Davido life. Because ẹ get. Ìgbà tí wọ́n ṣe wedding yẹn, ọ̀dọ̀ àwọn family, ọ̀dọ̀ àwọn parents Chioma ló yẹ kó ti lọ ṣe wedding náà. But irọ́, wọ́n ti ra gbogbo ẹbí wọn pa, wọ́n ti gba, wọn ò ní say. But mo like Sophia yẹn, ó ní charisma gan, ọmọ. Ah, ọmọ yẹn fine náà, ó ní charisma, ó mọra mú gan náà. Wọn ò bí Chioma dá. Chioma ò lẹ́mìí ẹ̀. Chioma ò ní charisma, ọmọ kékeré ni, wọ́n kàn máa, ó yé yín. Irú Chioma yẹn bí Josie ṣe ń gbé girlfriend wá sílé àwọn Mohbad yẹn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n tó máa, tí Josie ń gbé girlfriend wá sílé àwọn Mohbad tí Wùnmí ń wò wọ́n yẹn, tọ́jọ́ ń fẹ́ yín yẹn. Nǹkan táwọn like ni, táwọn ọkùnrin míì like ni, nǹkan táwọn bàbá Chioma yẹn náà like ni. Tó bá róbìnrin pẹ̀lú ẹ̀ lọ́la, kò gbọdọ̀ sọ̀rọ̀, á máa wò. Tó bá yẹ pé Chioma yẹn ń sìn, tó bá róbìnrin pẹ̀lú, tó bá yẹ pé Sophia ló fẹ́, tó bá róbìnrin pẹ̀lú Davido lọ́la, ó máa fọ́ etí Davido ni. Ẹ get, ẹ mọ̀ pé àwọn kan wà, ẹ lówó lọ́wọ́ bọ̀ ẹ nígbà nonsense. Àwọn kan wà tó bá lówó lọ́wọ́ báyìí, gbogbo gbàkúgbà ló máa gbà. Wọ́n máa máa ṣe bí mugun. Ìyẹn ni Chioma yẹn. They didn't go to the east because of Biafra thugs and kidnappers. Mo ti gbọ́. Because of kidnappers. Because of kidnappers. Tó wá lọ fẹ́ yàwó nílẹ̀ Haúsá, wàá sọ fún Haúsá pé ò ní wá sílé wọn. Rubbish. O mọ̀ pé kidnapper wà ńbẹ̀ kó tó lọ fẹ́ yàwó ńbẹ̀. Ẹ́ Tí ó bá fẹ́ lọ fẹ́ Haúsá, Haúsá máa gbà kó má wá tọrọ ẹ̀ nílé wọn. Ó ti look bí ẹni pé ọpẹ́lọpẹ́ Davido lára mi jù, for real. Fine girl ni o, but tibẹ̀ yẹn já gan. Tó bá jẹ́ pé yẹn ló fẹ́ tó forùka sí lọ́wọ́ ni, á fọ́ etí ẹ̀ tó bá rí pẹ̀lú obìnrin. O ò lẹ́kọ̀ọ́, wọn ò kọ́ ẹ. Ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa fi ń rìn dì. Tí ẹ bá ń gbọ́ tó bá ti ń sọ pé obìnrin ò lápọn, ó ti di dìndìnrìn nìyẹn. Ó fẹ́ di tíǹkò nìyẹn. I take am rub body. Àbí? I take am rub body. I take am rub body. I take am rub body, my love. Ah, tí n kò ní ṣe ọmọ. Ló ń jẹ́ okay. Ah, mi like kéèyàn smart, mi ò like dìndìnrìn. Probability pé ó máa fẹ́ lómi lóyún after Chioma yìí ó pọ̀ náà. Ṣé irú marriage wo ni? Kí n máa fọkọ tí mi mọ̀ nǹkan tó ń ṣe ń ta, tí mi mọ̀ nǹkan tó lè ṣe. Probability pé ó máa fẹ́ lómi lóyún after Chioma ó pọ̀ náà. Òun ni kọ́kùnrin máa ṣe rádaràda káàkiri. Ọmọ ọdún mélòó ni Davido gan tó ti bímọ kiri bẹ́ẹ̀? Probability pé ó máa bímọ lẹ́yìn Chioma yìí wà náà. Tó wá kárùn wá fún ẹ lé, ẹni tó kì í lo condom, tó jẹ́ pé gbogbo ajá ló máa ń bá sùn àtajá àtẹran. Tó wá kárùn wá fún ẹ lé, wàá máa lo medication. A wá fẹ́ sórí medication nínú ilé, wàá máa lo ògùn. See wetin happen. Chioma's parents too are very rich. Okay. Wọ́n ṣe bí desperado náà. Ọmọ tí bẹ̀yẹn kàn sí ní jọ̀gbọ̀njọ̀, ó máa ní jọ̀gbọ̀njọ̀. Èèyàn gbọ́dọ̀ máa burú jù náà. Girl Sophia yẹn náà ó máa burú. Ó máa ní jọ̀gbọ̀n, ẹ mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn náà ló like kéèyàn máa jà. Tí èèyàn bá fẹ́ irú Chioma yẹn, irú bọ̀bọ́ girl yẹn náà, Sophia yẹn náà sílé, ó máa expose family náà. You get? Àwọn kan wà, wọ́n like ìjà gan. Àwọn kan wà tó like ìjà. Tẹ bá fẹ́ wọn sílé, ó máa expose family yín. Gbogbo ìjà tẹ́ lè jà, wọ́n máa ridicule yín, tí wọ́n máa jà all the time. Wọ́n á pàjáre. Wo ó dá bó ṣe mú Chioma bẹ́ẹ̀ náà, yẹn náà dà. Gbogbo tí èèyàn bá wà lé ayé, èèyàn máa ń sinmi ni. Okay. Ah, girl yẹn náà ní tiẹ̀ lára, ó ti re pépéré pépé jù. Ó dá bóyá jẹ́ street girl yẹn náà, but ó lè like ìjà, ó máa like ìjà. Wọ́n pé kò dá kí èèyàn kàn máa jà all the time. Èèyàn máa máa sójú inú wàhálà, wàhálà ìjà ò kí ń dà, ó máa ń cause èèyàn problem, ó máa ń fún èèyàn ní headache. Èèyàn kàn mọ bí lè jà léni, bí lè jà lọ́la, bí lè jà léni báyìí. Mohbad, ọkọ mi wá sùn re o. Ṣó ti gbọ́? Sùn re o. Jọ̀kọ̀jọ̀kọ̀ a máa ríra ojú àlá ní jọ̀kọ̀jọ̀kọ̀. Tá bá ti, táwa náà bá ti dàgbà, á pàdé ẹ̀ níbi kí gbogbo wa la máa kú, ṣó gbọ́? Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Ó dùn mí fún ẹ. Kò sí nǹkan tá fẹ́ ṣe sí i. Bóyá ń wò mí. Kó má jẹ́ pé mo tẹ̀ tí ń sọ̀rọ̀ kọjá ẹnu mi. Mohbad, ṣé mo ti ń sọ̀rọ̀ kọjá ẹnu mi ni? Má bínú, ṣó ti gbọ́? Ọkọ mi. Bóyá ń wò mí, mi ò wà comfortable mọ́. Ṣó ti gbọ́, Mohbad? Wàá sùn re o. Ṣó ti gbọ́? Má bínú. Mo love màmá ẹ, ṣó gbọ́? Mo love bàbá ẹ náà, ṣó gbọ́? Mo love ìyàwó ẹ, mo love ọmọ ẹ, mo try. Mo love ìyá ẹ. Ìyá ẹ, sórí bàbá ẹ, daddy mi ni. Màmá ẹ, mo love ìyá ẹ. Ìyàwó ẹ, ọmọ mi ni. Ọmọ ẹ, grandson mi ni. Mo try. Mohbad, mo try. Ṣó ti gbọ́? Má fojú tí ò dá wò mí, mo like ẹ. Ṣùgbọ́n mo try fún ẹ. Jọ̀ọ́ má wò mí bẹ́ẹ̀ yẹn o. Fọlọ́run bẹ̀ ọ́. Ṣó ti gbọ́? Má bínú o, jọ̀ọ́ o. Tó bá jẹ́ pé mo ti sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ jù lálẹ́, má bínú, ṣó ti gbọ́, ọkọ mi? Dáríjì mi o. Fẹ́ wàhálà o. Ṣó ti gbọ́, Mohbad, pẹ̀lẹ́.
Gbogbo nǹkan tó plan kò work, ó máa happen bẹ́ẹ̀ ńgbà mí, má bínú. Ṣùgbọ́n gbogbo dream ẹ ó kú, má bínú, ṣó ti gbọ́. Nǹkan tó bá ń jẹ lọ́hùn, lájúlé ọ̀hún ni kó bá wọn jẹ o. Kó lajú ẹ lẹ̀ kó wo ọmọ ẹ bó ṣe ń wò mí, máa wo ọmọ ẹ bẹ́ẹ̀ o. Èmi má wo èmi púpọ̀. Mo mọ̀ pé mi ò mọ̀, mi ò fi bẹ́ẹ̀, mi mọ̀ pé mi ní kankan ṣe, mo mọ̀ pé èmi kọ́ ni mo pa ẹ́. Mo mọ̀ pé mi lọ́wọ́ nínú ọ̀rọ̀ ẹ, má bínú o, ṣùgbọ́n tó ṣe máa dá ni mò ń bá kiri o. Ṣé o ti gbọ́, Mohbad? Bó ṣe máa dá fún ẹ ni mò ń bá kiri. At least o fọmọ́lẹ̀ láyé, a bá ẹ look after. Ṣùgbọ́n ó fi ìyàwó lẹ̀. Ìyàwó ẹ máa ṣe fẹ́, ló máa ṣe fẹ́ lómi, ṣé o ti gbọ́? Ṣùgbọ́n ó sì máa rántí ẹ sí dáadáa. A máa ṣe sàárà fún, a máa appreciate ẹ, ṣé o ti gbọ́? Má bínú, Mohbad, ṣo gbọ́? Má bínú, má fojú tí ó dá wò mí o, mi ò ṣẹ̀ ẹ́ o. Ṣé gbogbo táwọn èèyàn ń sọ yẹn pé èmi ni mo ṣẹ̀, irọ́ ni o. Àti rí bó ṣe ń wò wá báyìí, àti ẹni kó wá ṣe DNA, ṣó ti rí? Mo pé ò béèrè DNA, má bínú, ṣé DNA yẹn náà mi ò ní kọ́ ṣe o. Ó ti yẹ. Wọ́n bá fi dáadáa tèmi, mi ò ní jẹ́ kó ṣe o, mi ò fojú ẹ gbolẹ̀ o. Mo pé ò béèrè DNA. Liam mọ̀, ọmọ pé ìwọ ló bí. Lókù wọn náà ti ń kó ṣòkòtò. Ìwọ ló kọ́ bó ṣe ń kó ṣòkòtò, ṣó rí pé ó bẹ̀rẹ̀ sí kó ṣòkòtò. Ó ti ń kó sókè, ṣówọ́ náà rí. Èmi kọ́ mo fà á o. Ìwọ ló bí o. Mo sọ tèmi kó má kó ṣòkòtò kò gbọ́ ni o. Ó yẹ wà tí bá ń bá sọ̀rọ̀, ó máa ń gbọ́n rí ni. Mohbad, tí mo bá bá Liam sọ̀rọ̀, ó máa ń gbọ́n orí fún mi ni. Ǹjẹ́ o gbọ́ rí? Ọmọ kékeré yẹn, ó máa ń gbọ́n orí. Ó máa ń sọ̀gọ̀ sẹ́yìn tí máa ń bá sọ̀rọ̀ ni. Ọlọ́run. Ìwọ̀nba ń tèmi, ìwọ̀nba ní ti Ìdòwú nù ìbejì. Mo máa ń bá sọ̀rọ̀. Wo máa ń sọ̀gọ̀ sẹ́yìn ni. Ó ti dàkọ bó ṣe ń wò yẹn. Ṣé o mọ̀ pé ìwọ náà ń gbọ́ràn, ọmọ tí, ọmọ líle ni ẹ́, ìwọ ló jọ. Láti bá sọ̀rọ̀, ó máa ń gbọ́n rí ni. Liam tó kẹtàn lọ́jọ́ kìíní àná, ó ti dàkọ mọ́ mi lọ́wọ́. Kò ń gbọ́ràn. Tí má bá sọ̀rọ̀, ó máa gbọ́n rí sí mi, ó máa gbọ́n rí ni, ó máa lọ báyìí, má máa wo báyìí tó máa máa lọ, máa pè yín, ó máa máa lọ ni. Ọ̀, kí mo fẹ́ ṣe? Ìgbà tí òbínú lọmọ yẹn pọ̀. Ah. Mohbad. Ó bá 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 Marlian. Àwọn ọmọ títí wọ́n ti ta ló ń lo kayamata. Àwọn boys tí ò bá jápa, wọ́n máa sọ ẹ́ di mága. Àwọn ọmọ títí wọ́n ti rún náà ló pussy síta. For my life, I never see pussy wey bitter. Normal, normal, pọ̀nmọ́, pọ̀nmọ́ sweet, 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 pọ̀nmọ́ no bitter. Normal, normal, pọ̀nmọ́ sweet, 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 sweet. Tó bá tún yí láta. Mohbad ó ti yáwọ́. Ó ṣe wò mí, ó ti ya nǹkan. Ó ti yáwọ́ Ọlọ́run. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Ọmọlá, Mohbad ń wò wọ́n náà bẹ́ẹ̀ yẹn àbí? Gbogbo wa ló jọ ń wò, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí mọ̀ pé Mohbad ń wò ẹ̀yin náà bẹ́ẹ̀. Máa gbàdúrà lálẹ́, máa gbàdúrà fún ẹ, Mohbad, ṣùgbọ́n. Máa gbàdúrà fún ẹ lálẹ́ náà kí tó sùn. Èní ò ṣáà ṣe Thursday táwọn òkú máa ń wálé. Pẹ̀lẹ́, ọkọ mi. Life náà la rí yẹn. Ẹ jọ̀ọ́, kí ló ló ṣe Highlander? Ìyàwó gùrẹ́gùrẹ́. Kí ló ló ṣe Highlander, ìyàwó gùrẹ́gùrẹ́? Ní tí nǹkan bá ń ṣe, kọ́ ló ń fún gbogbo yín lálàáfíà o. Nǹkan ò ní ṣe gbogbo yín o. Gbogbo yín lẹ máa dúró tọ́jú àwọn ọmọ yín o.
Èmi ò lólódì o. Mi ò fẹ́ kí nǹkan ṣe èèyàn kankan. Gùrẹ́sì náà, Ọlọ́run á fún ẹ lálàáfíà o. Ọlọ́run á bẹ̀ wọ̀, wàá ṣe bàbá àwọn ọmọ ẹ o. Ọlọ́run á fún yín lálàáfíà. Ọlọ́run á fún yín lálàáfíà o, gúrẹ́gúrẹ́. Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ wa jì gbogbo wa o. Àmọ́ ìta ń sọ. Àmọ́ ìta ń sọ tí tó jẹ́ṣẹ̀, k'Ọlọ́run kó dáríjì wá. Ó dàárọ̀ ẹ̀yin tèmi. Ó dàárọ̀. Ọmọlá, go and sleep. Okay, tomorrow is Sunday. Yeah, Ọmọlá, go and sleep. Go and sleep. Gladiator Ọmọlá. Good night. Gúrẹ́gúrẹ́. Ó yẹ lọ sùn. Gladiator Ọmọlá. So this your prayer for Gure, looking at you. Ah, ẹ mọ̀ pé nǹkan téèyàn bá lè dà, èèyàn ní máa gbèrò ibi sí ẹni náà. A lè dá yàn náà, a lè máa. Why are you praying for them now? If they are the one, they will be dancing stupid. Ah, èèyàn ní pé kí wọ́n máa nǹkan tó bá ń ṣe, èèyàn ní kí èèyàn máa copy nǹkan tó bá ń ṣe. Gbogbo wa la mọ̀ nǹkan tí ò dáa.
Cameras. Then now I want to investigate their functionality, whether they have been functioning. And an engineer is going to come in at this particular point. So we are going to find the evidence. We are going to trace the evidence to the smallest evidence, from the biggest to the smallest.
Okay.
Right? Which I think that there is no how, okay, we will start from the estate down to Mohbad's room that we will not find a camera that we,
Okay, that you will not find something.
Yes.
Okay, yeah.
Exactly. That will not, even if it's to see a car like the Prado Jeep of Mohbad when it was leaving for the show, okay, and see it when it was coming back. Or when the nurse in particular, let me say, for example, upon investigation of the estate CCTV camera, I realized that a nurse, okay, this particular nurse in question has come to this place on Monday.
Tẹ́ ẹ bá rí kámẹ́rà, òbò Wùnmí nìkan lẹ máa bá ń bẹ̀.
Okay, like on Monday, I saw that the nurse came there, right? That is going to change this. It's going to create a new lead.
Definitely.
I'm going to place the nurse under because I'm going to ask her. Unless I saw the nurse coming in the morning, I will say, "Hey, but it was said that you come in the afternoon. What happened here?" Then now there's problem. Okay, so a lead will be created. So a CCTV camera is always needed. It's not about Yomi or no Yomi. So if that of Mohbad house is not functioning,
Ṣé téèyàn bá dẹ̀ ní CCTV nínú ilé èèyàn, ó rẹ̀ ti di wàhálà nìyẹn. Ṣé wọ́n ti rò pé wọ́n ti rò bí Mohbad fẹ́ kú tẹ́lẹ̀?
The neighbor of Mohbad, the first, second, third building, at least one could be functioning, and they must have captured something too. I want to work with all those information. For a start.
I agree with you.
Yes, for a start.
But what makes you think like the police does not have all of this? What makes you feel like that?
Mr. Olúwatósìn ni.
The police, the investigation has not really shown that they've covered so many aspects of this case. For example, the police never talked about the railings. Look at the railings in Mohbad's house that was broken or bent.
Which railings? Ṣé wọ́n náà la rí Mohbad mọ́rin nígbà tí ẹ ṣe autopsy?
They are omitting crucial evidences.
Ṣé wọ́n ní wọ́n ra orí Mohbad mọ́rin tẹ́ ẹ rí mark lára ẹ̀yìn lẹ ṣe ń wá railings?
Their basic assignment.
One of the issues
Once you guys, if you're talking about railings, yeah, you have to talk about the kettle in the kitchen. If police have to come out, if police has to come to the house and come and investigate railings, they have to investigate the pan, the pot, cooking pan tó bá wọ́ lẹ́gbẹ̀ẹ́. They have to investigate a cup tó bá bend. They have to investigate cooker tó bá bọ́, tó bá wọ́ lẹ́gbẹ̀ẹ́. Ẹ ti get? Ṣé railings nìkan ló bàjẹ́ ń bẹ̀ ni? Ṣé gbogbo yín kọ́ lẹ ní nǹkan tó bàjẹ́ ńlé yín ni? So tó bá rí bàtà mi tí heel ẹ̀ ti yọ, wọ́n máa, àbí tó bá rí bàtà Wùnmí tí heel ẹ̀ ti yọ, wọ́n gbọ́dọ̀ béèrè reason tí heel yẹn fi yọ nìyẹn náà.
Now, let me
Àbí? Why railings? Ṣé railings ló máa fi ń báyàn jà ni?
Okay. In every investigation,
So ọmọ orogun tó bá ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ gan. You want to hear them? Jẹ́ kí n.
Just wait, please wait, please wait. This is the procedure. When a preliminary investigation is done, okay, the police in their preliminary investigation, they wrap up all their evidences. If they are to prosecute a case, as long as the evidence is sufficient enough, they start the case. And while the case is ongoing, investigation continue. Investigation never complete. Even when the case is going, investigation continue. Are you aware of that?
Yes, definitely.
That evidences can still come.
They can still
At any time, yeah.
Exactly. So you cannot just you can't say you finalize your investigation. It will always be incomplete.
Okay.
It can always still come. Right?
So what's the point?
No, the point is that
You seems to know too much about a case, yeah. But if you guys are like Baba Mohbad was not there when Mohbad passed away, do you think, have you ever thought pé the ẹni tó bá fẹ́ somebody, anybody that want to do the evil job, they don't have to be present? Eh? What about this nurse? How do you know if Baba Mohbad did not send this nurse to that house? How do you know if Naira Marley did not send this nurse to that house? Eh? Not being in the scene doesn't mean you are not part of the case, because ọba ń sọ̀rọ̀ OJ Simpson, OJ Simpson, OJ Simpson, ṣé OJ Simpson wà nínú picture ni? OJ Simpson was not there. He was not in the scene. He was not at the scene. Ṣé OJ Simpson yà appear ní scene? Ṣé ó wà ní scene yẹn ni? So tó máa ń sọ̀rọ̀, ẹ máa sọ pé kinní kan kinní kan. Even tí wọ́n bá ti sọ lọ́la, let me tell you, even if they say, for example, now they say that Mohbad was poisoned, yeah, tó bá sọ pé wọ́n poison ni, Mama and the papa was there. They had food, they ate together 2 days before Mohbad passed away. So do you know tó bá yẹ slow poison ni? Àbí wọ́n ṣàjẹ wà ń bẹ̀, wọ́n jẹun, ilé ìjẹun, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n fúnra wọn lóògùn jẹ? So a lot is, don't say because they are not in the scenes. A lot of people will not be at the scene and they will be the one to àbí to plan the gbogbo ẹ̀. So yeah, they are still investigating. They won't stop. They won't stop. Only if they start the prosecuting. Tó bá bẹ̀rẹ̀ prosecution wọn. Yeah, if they start to prosecute, they will not there won't be any inquest again, because they can't be discussing the case tí wọ́n ti prosecute tó ti wà ní court. Any case tó bá ti wà ní court, they won't be talking about it. So that is it. So they said they're going to start their prosecution very soon. So once they start, that means the coroner will be ended. They will not be doing coroner and be doing a case, court case now. And again, Baba Mohbad is not even part of the kìnní. Tó bá tẹ̀lé gbogbo ọ̀rọ̀ lọ sí court, tó bá prosecute àwọn èèyàn, what's the business, Baba Mohbad's business in this case? Everybody will go their own way. Wunmi too, the witness can go anywhere. The witness can even say she doesn't want to witness. Ṣé ó tó bá ti ṣé kò ní move life, kò ní move on pẹ̀lú life ẹ̀ ní àwa jókòó ti case 5 years, 3 years? Anyway, case ikú lélẹ̀ kò kí ń pẹ́ ná, kò kí ń pẹ́, kò kí ń pẹ́.
For the fact that you're a suspect does not mean you are guilty of that crime. That is number one.
Police, it is not police job to accuse anybody, first of all.
Calm down. Calm down first. You're a suspect.
No, police can never accuse anybody. No, just to correct, police can never accuse anybody.
But so, police can make you, police can say you are a suspect. What do you mean?
A suspect.
They can make you a suspect. What do you mean?
Thing they can do.
Okay,
They can make you a suspect. Yeah. Then you clear yourself when you get to court.
Thank you for that. Now, in this case, Prime Boy was being named a suspect because of the alleged fight that happened between him and Mo.
Police can make you a suspect, Dada. And Mo.
That is one. Number two, the nurse for coming to inject and give injection, which she confirmed she did to the police. Number three, Spending, because he is the one who invited the nurse or who had the contact of the nurse. And these are the three suspects they were going to investigate further.
Because there's no ignorance in law.
But the fact that they named these three people suspect does not mean like the police have said like, oh, these are the people that did it.
For the fact that you call a quack to somebody, to somebody, someone.
And it does not mean like the police means like they cannot still bring in another person as the suspect As maybe like a suspect in this case.
If you call a quack for someone, it's an offense. Tó bá if you call a quack nurse to someone's house, it's an offence.
So as of today, we all we are preempting the police. As of today, there is nobody in the custody of the police regarding this case.
Àfi tí nǹkan kan bá ṣe ẹni yẹn ló kù.
As of today, even the suspect or anybody we are talking about, they are all working free.
No. Yes.
So
They are not working free.
They're not working free.
This way, they're not Bailed.
They're not working free. They are bail.
The bail person is not working free.
They are on bail.
They are under bail.
They are, yes. They are not working free. They are bail.
And they are, if you are bail, are you still in custody? You are not in cell now.
No, they are not working free.
They are not in cell now.
No, but you're not working free now. You are limited.
They are not working free.
You are limited.
They are limited. They can't travel. They can't do anything.
Understand the context of my English.
They have to sign at the station.
They are outside there. They are not in cell now.
No, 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 because of ordinary people don't understand.
No, no.
They are suspects.
Yes, they are not working free. You can't use the word working free.
They are under bail. They are still suspects.
So wait.
They are not free.
Even
They're not free like everybody. They can't do what they have to do.
Overflog issue. I don't.
What you are limited.
You are right.
Okay, so because Wumi is outside there working free because she's not a suspect. But Naomi Sam Larry is not working free.
Yes, because she's not.
They are suspects.
Calm down. Even if Wumi, calm down. Understand the context of what I'm saying. I'm not arguing with you. Even if Wumi has been stated or listed as a suspect in this case by the police, even from the start or whatsoever, there is every possibility she would have also been granted bail and she will be outside by now.
Of course.
Yeah, but that doesn't mean she's working free. That doesn't mean legally her
No, that doesn't mean she's working free.
Move on from the from the English.
status, she's not free.
Stop overflogging one issue.
Move on from the English.
You understand the context of what I'm
I want people to understand this. People have been saying on different platforms that Naomi Sam Larry is free. You say nothing is done. Mm-mm. A lot is done.
No, they're not free.
They are still suspects.
They're not free. They're still suspect.
You wait, you've cleared that. Let us move on and say another thing.
Okay.
I don't like it when we dwell on one statement that is just normal logic reason for so long. Let us move on to the next one. We are overflogging it and it's getting boring for me.
Okay, now another place where we suspect that the police is not really holding Wumi responsible.
How would they hold her responsible?
Okay, or at least suspecting Wumi for further investigation is this.
Was she the nurse?
These two couple, they set up for a show, okay, and an argument ensued. And this particular argument was alleged to have been an argument based on promiscuity of Wumi and also
Can you stop it? Can you stop it? What do you mean by promiscuity? I mean promiscuity so so. Stop it.
Paternity fraud, which is a child not belonging to Mohbad.
Can you stop your nonsense? When did they say that?
So this argument was based on promiscuity and was based on paternity fraud, as alleged by Spending, who was there, and also Prime Boy.
Stop it. Wọ́n ní mi ṣe ń like máa gbọ́ ẹ̀ ń gbà mí.
Okay. So now, the police, what is holding you guys from investigating whether, because we know that a man and a woman can fight over sometimes over these basic things, over promiscuity, over these relationships, accusations and stuff like that.
What do you mean by spending? Ṣé spending sọ pé promiscuity ni? It was only Prime Boy that said that. According to Prime Boy, that's all.
Okay, this can lead to a fight and lead to sometimes, like only assault. If I and my babe have confrontation and lead to assault, which I don't fight in a relationship, but for people who fight, advising not to fight is not a good thing, right?
Ọmọláyà, go and sleep jàre, ó dàárọ̀ Ó dàárọ̀ jọ.
So now, in a relationship where two couples were at it and it led to assault, one assault the other has bruises, okay?
Good night. Ẹ lọ máa gbọ́ wèrè yìí kí lọ mutí.
Yeah, I think this is still resolvable. Okay, we can still say yes, this is still understandable, like issues does happen between families. But now, two
Love you too, sis.
couple, no, I mean one couple who was in a bitter argument, who hated each other in the last moment of the guy's life.
Don't fight oh. Don't go and fight oh, please. Go and sleep ni o. Don't fight anybody o.
Okay, we realized that the guy bled profusely. Okay, and there is possibility for this guy to have been left unkept, to have been left without attended to, as in being given a first aid or being assisted for quick medication because of the bitterness and acrimonious argument that existed between this couple in the last moment of their life, even when the wife was promising the husband to end his career like that of Lady Frosh.
Shey you hear now? Don't go and fight anyone o. All what these people are after is Wunmi. Bẹ́ẹ̀ni mọ́mí, bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mọ́mí. And so, Ṣé ọ̀rọ̀ ẹnu ń pààyàn ni?
Eventually, After all of this, this guy wasn't given quick medication and
Who is gonna give him quick medication? Was it done?
treatment
Mohbad má dá mi lóhùn, mi sọ̀rọ̀ mi dá.
later arrived, and eventually everything became a mystery.
Ó dàárọ̀, mummy Àbọ̀sẹ̀dé. Ó dàárọ̀ mà.
Autopsy, toxicology was done.
Anita Alabi, good night jàre, jẹ́ n fi jẹ́ n fi yín lẹ̀.
Cause of death couldn't be ascertained. Now, has the police investigated whether
Ó dàárọ̀ mà.
the husband indeed was Willing left to have died as a result of the action of the bitter argument which was based on promiscuity or paternity fraud for a way that the woman will be able to harvest all his resources?
Stop fighting, jọ̀ọ́.
Now, as the police investigated that particular act that happened that day to do DNA on Wunmi and to confirm that or not?
Good night. Which DNA?
And to rope her.
I'm not going to like waste your time or bore you with so much narrative. Everything you've said here, everything you've said, this whole narrative you've given, I want to believe and fly with you with it. They went for a show. Don't forget the fact that they went with two Prados. Darosha was there, Spending was there. DJ Bami, Adura, Prime Boy, OG, or whatsoever.
But the same Prime Boy said they were fighting from the house. The same Prime Boy said they were fighting from the house.
Let's say at least about eight of them.
And the same Prime Boy said they were happy from the house.
Prime Boy didn't go back to the house with them.
But I want gbọ́ music and gbọ́ orin until they get to the middle of the when Wunmi said something that annoyed Mohbad.
So Prime Boy is not even in the this thing. They were having the heated argument all the way from Ikorodu down to Lekki to their house.
When they were talking about one girlfriend. Eh, eh,
In fact, they got to Ochi Junction. Wunmi said she wants to come down or whatsoever. I believe all these things. They got home. They got home Spending.
Prime Boy náà ló sọ pé àwọn jọ àwọn ń ṣe àwọn jọ ń rẹ́rìn láti ilé ni táwọn ń gbádùn gbà táwọn débì kan tí picture girlfriend kan wá come up.
DJ Bami, Adura, Darosha left that night, went back to his house, OG Baba and Black. So I can say at least approximately there are, aside Wunmi, there are like other five to six or seven people in that house. At least aside Wunmi, there are like five to six or seven people in that house.
Don't mind Ọmọlá o. Me, I just look àwọn ọmọ yẹn tó bá ń bú èmi gan, I don't even listen to, I don't just you know I just ignore them.
Yes, they were having heated argument, gbas, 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 gbas. Don't forget the fact that part of this thing is actually the railings.
Even me, then they abuse me tire for my for my platform. I don't know.
So if we are to put the railings story and narrative inside, then there is no way the other people in the house were not aware.
Nítorí pé tí n bá gbé nǹkan síbẹ̀, tí mo bá gbé nǹkan sórí platform mi, màá máa sọ A, wọ́n á máa sọ B. So you think I will be answering them?
When Wunmi now pushed Mohbad from orí railings
Èmi á sọ pé Tọ́lá ní ọmọ òṣì, orúkọ lórí burúkú ni ẹ́, kò sọ̀rọ̀ báyìí. Mi tí ẹ̀ ń reply wọn.
tó fi lọ sísàlẹ̀, then she went to the kitchen to go and bring stab Mohbad that led to the bleeding profusely.
Oh. Me, I just I just ignore them and I don't even delete their comments and I don't block them. I just leave them.
Those witnesses, they also saw it happen.
Báwo fẹ́ bú mi? Even lórí TikTok mi, let me put my picture on TikTok, my video.
So they all conspired.
You will see Ọmọtọ́lá ní olóṣì apọkọjáyé apọkọjáyé. I won't even mind.
Spending that gave the whole narrative in the inquest was there.
I won't even mind them. Mi tí ẹ̀ ń reply wọn, mi dẹ̀ kí n block wọn.
He
Wọ́n máa sọ̀rọ̀ ẹnu wọn, máa máa wo ohun tí tèmi ni. Mi tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí wọn.
So now they all left.
Wọ́n yẹ pé bóyá wọ́n fẹ́ yọ fídíò mi kúrò mi tó wà.
Wunmi is the principal liver that led the boy to suffer.
Just look at them like I don't care.
Adura, his blood brother, was also there. Spending, who claimed to be friend, was also there.
How many people are you going to be
OG, everybody, DJ Bami, they were all there.
replying?
According to this story you are pushing. They left him. Then from that Sunday night, he started bleeding profusely all through Monday. Because Spending said he left the house in the evening. That in fact, in the morning, he saw Mo. Mo came downstairs, showed them his hand, that we did watch him, we did watch the hand swell like this or whatsoever. So on Monday, according to Spending statement, Mohbad was conscious, he was alive, he was well.
Kọ́lọ́mọ ẹ̀ka rí ogun kò sí wàhálà. Kọ́ ti mọ̀ lọ́jọ́ yẹn kọ́ máa pè náà sí yẹn. Ọwọ́ yẹn ò lè pààyàn náà. Ọwọ́ yẹn ò lè pààyàn náà.
So now you cannot bring the whole narrative of what happened Sunday night into Monday unless you want to tell me that Mohbad was killed twice. So we need to choose. Was it that all those fighting that happened Sunday midnight led to the boy's death? So it simply means with your narrative, Mohbad would have died on Monday.
Because they killed him overnight, midnight.
No, Okay, Oluwatosin, you are overflogging this thing. Let's look at this way.
No, it is not overflogging. I'm only explaining your own narrative according to the way I understand it.
No, no. You should explain. You should explain. I have explained my concern.
Good night, Daddy.
You chose to just play around with words.
Jẹ́ Bye.
But anyway, let me give you I mean, let me give you a better vision of what happened there so that you can see.
Love you, love you guys. But love you all. Bye bye. Mwah, mwah, mwah. Màá ṣojú mi fún yín lọ́la.
The police statement says police.
No, if you are saying this thing, say according to your view and opinion.
Let's go. So I want to make sure for you. I will show my face for you.
I'm quoting. That's what I'm saying. I want to give you a good, a good view of the things that happened there.
I'll show my face. Tí wọ́n máa ṣe show, tí wọ́n máa ṣe face, ó máa ń dà.
And just see how I'm gonna construct it.
Ìyẹn máa rí yín, a máa ríra wa, a máa búra wa dáadáa mi àti yín.
Okay. From the police, I'm just, I know when you're writing your own thesis, you're gonna quote, you're gonna refer, make references.
Ọkọ̀ gan lọ lọ.
And so I'm making references, right? I want to give you like a view, a part okay, portion of what I'm able to deduce here.
Love you, Omola. I miss you, you know. I want to see you. Okay.
So now, from the police investigation, Mohbad bled profusely.
I want to see you. See you here.
Okay.
He got home. He was excruciating pain.
I'll try and see if I can come to, if I will be in London before Christmas.
The bleeding continued.
See you here. Before Christmas, I'll try and see.
There was a bleeding in the show. The same bleeding continued at home.
Tí má lè wá London before Christmas, I'll let you know. See you.
We don't know to what extent Mohbad was, was bleeding.
Yeah now. I can't eat fish. Tí má wà London before Christmas, I will let you know.
The same blood from Sunday was still seen by the father on Tuesday, 10 p.m.
Tí má ti I get my ticket. I will let you. Okay.
Somehow. Okay.
Ó dàárọ̀.